Abdulwasi.
Bàbá ń wákà.
Abẹ́ Ọlọ́run, kádàrá búrò ní kò lè ọ lórí.
Àmín.
Kádàrá búrò ní kò lè ọ lórí.
Àmín.
Gbogbo àdúrà tó ń forí gbà lára bàbá, Ọlọ́run ó jẹ́ ọmọ ẹsẹ̀ fún.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bóyá láàrin lọ́wọ́ o, bóyá lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ o, bóyá wọn náà lọ́rọ̀ kọ́ ṣáájú ni o, àti gbogbo àwọn tó pẹ̀lú rẹ, àbí Ọlọ́run, ẹnìkan ò ní ṣẹ́rú ara wọn. Ẹnì ẹ bá wọn sàmí o, àtòrí ẹ̀ ẹ́ fún yín ló ń jẹ o, ẹ bá wọn sàmí o. Àmì oúnjẹ tó bá fẹ́ jẹ kó o ṣe dáadáa. Ó rí bàbá dáadáa ń bẹ̀. Ọlọ́pàá Nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Aláyí wa Abdulwasi, ayé ti mọ̀ ọ́, kò ní parẹ́ máyé lára.
Àmín.
Kò ní parẹ́ máyé lára.
Àmín.
Kò ní parẹ́ máyé lára.
Àmín.
Ọlọ́dàbí gbogbo àwọn tó wà ń bẹ pẹ̀lú rẹ̀, ẹ̀gbọ́n ní àbúrò ní à, ẹnìkan ò ní ṣẹ́rú ara wọn. Lọ́mọdà kálukú yín lọ́lá.
Àmín.
Ìkìlọ̀ tí mo fẹ́ ṣe lẹ́yìn ọmọ náà kò lè pé bàbá ò sí láyé má.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ríra ní ṣàjọ láti ṣe fìdá òkú bàbá. Ẹ má bára yín jà o. Ẹ má bára yín jà o. Gbogbo ẹni ọba bínú tó fi fa gàgá ya nínú yín, wọ́n máa kó ọ̀rọ̀ náà lọ.